Àdúpẹ́ ṣe o fáwọn tí wọ́n ń fẹ́ tiwa lórí ọ̀rọ̀ Májàsọ́lá. Àdúpẹ́ ṣe lórí social media, post yóò kéré rárá, àmọ́ pé àwa o, ẹ̀dúpẹ́ ṣe. Àkànbí, àmọ́ pé àwa o fáwọn tí wọ́n ń fẹ́ tiwa lórí ọ̀rọ̀ Májàsọ́lá. Àdúpẹ́ ṣe lórí social media, post yóò kéré rárá, àmọ́ pé àwa o, àdúpẹ́ ṣe. Àmọ́ pé àwa o fáwọn tí wọ́n ń fẹ́ tiwa lórí ọ̀rọ̀ Aládìsá. Àdúpẹ́ ṣe lórí social media, post yóò kéré rárá, àmọ́ pé àwa o, àdúpẹ́ ṣe. Àmọ́ pé àwa o fáwọn tí wọ́n ń fẹ́ tiwa lórí ọ̀rọ̀ Májàsọ́lá. Àdúpẹ́ ṣe lórí social media, lórí social media, post yóò kéré rárá, àmọ́ pé àwa o, àdúpẹ́ ṣe. Ìjà kàn mí, mo dé kólóko mọ́ lè roko, mo dé kọ́lọ́nà mọ́ lè yẹ̀nà. Àkànbí, mo dé kọ́mọdé mọ́ lè sunkún ọmú, mo dé káyọ̀ mọ́ lè béèrè oorun lọ́wọ́ ọkọ. Mo dé pẹ́rẹ́ bí ewé ìyeyè, ẹ̀fún kan kì í mọ́jọ́, èdì kan ò gbọ́dọ̀ di bàrà. Wọ́n kì í wọ́n rẹ̀ kì í tán lé aláró, wọ́n kì í wọ́n sùn ní tán lẹ́nu alákànbí. Ìran bàbá mi lọ́mọ agúnyán dúdú tí ó gbé fàlejò dúdú, ìran wa ni ọmọ agúnyán pupa fàlejò pupa, tẹ́ni pupa fàlejò pupa, fitánganran pupa gbéyán pupa fàlejò pupa, fẹ́ni pupa gbéyán pupa fàlejò pupa. Ojú wa ń tàlejò, ojú ń tiyán nínú gbá. Àwa lọmọ yọ̀kọ̀tọ̀ níkun àjìfà sálùjó ni wọ́n, ọmọ olókùn ẹṣin Ọ̀yọ́ ilé arọ́jú bọ́ba kú akíkan bí ẹni rebi ọmọ oníkan ó jìfà tán, ikùn sì yọ gbinrin bí arúrú. Àní à ń dúpẹ́ ṣe o fáwọn tí wọ́n ń fẹ́ tiwa lórí ọ̀rọ̀ Aládìsá. Àdúpẹ́ ṣe lórí social media, post yóò kéré rárá, àmọ́ pé àwa o, àdúpẹ́ ṣe. Orí ọpẹ́ àdúdú tán làwọn máa dún lọ́wọ́ tonílé tàlejò. Yorùbá ní èèyàn tí ò dúpẹ́ àná, èèyàn tí ó sì dúpẹ́ mẹ́fà, ó gbégi dínà ẹgbèje. Ẹni tí ò dúpẹ́ àná kò lè rómìíràn gbà. Gbogbo ìgbà lèèyàn ó máa dúpẹ́ lọ́wọ́ tolórí tẹlẹ́mù, nítorí ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó wo ni tó mọ́jú, ọ̀pọ̀ èèyàn ní òwò bí a wà. A ó máa dúpẹ́ lọ́wọ́ tonílé tàlejò. Orí ẹni tí ń jà fún ẹ̀tọ́ ìlú ó yàtọ̀ sẹ́ni tí ń jà fẹ́nu ara rẹ̀ tí wọ́n ń pè ní selfish interest. Ẹni tí ń jà fẹ́tọ́ ìlú, olóòótọ́ kò ní kú sípò ìkà. Ládùúrú bí wọ́n ti bú ọmọ aládìkún tó, ládùúrú bí wọ́n ṣe pè ló kọ tó, síbẹ̀ àwọn èèyàn mọ̀ pé ẹ̀tọ́ ìlú ló jà fún. Gbogbo ẹni tó pè lólè, gbogbo ẹni tó pè lóríṣiríṣi orúkọ, ayé mọ̀ wípé ẹ̀tọ́ ìlú ló jà fún. Gbogbo ọ̀rọ̀ tó o bá sọ, òrí pọ̀ dẹni ẹ̀tẹ́. Tolórí tẹlẹ́mù ilẹ̀ yìí ni wọ́n ń pariwo pé alágbára, ẹni ńlá, ọkùnrin mẹ́fà tí wọ́n ń pè lẹ́nìkan ṣoṣo, kànjẹ̀kànjẹ̀, takuntakun, gbọ̀ngbọ̀nràn, gbákọ́, gbágídárì, àràmàǹdèyàn, èèyàn tí gbogbo ẹgbẹ́ yòókù nàgà wò. Ìdí nìyí tí gbogbo ayé fi ń pariwo pé àsìkò tó, ilé làbọ̀ sinmi oko, kólóyè Mọ́jàsọ́lá ọmọ aládìkún ọmọ bọ̀ ńlé. Orí ìwọ tó pè lólè, ojú tí àbí òtí ọ́, nítorí ayé rí wípé ẹ̀tọ́ ìlú lòun ń jà fún. Ayé sì rí wọ gẹ́gẹ́ bí ẹni tí ń jà fún ohun tó o fẹ́ jẹ.
Orí èèyàn méje pàdánù ẹ̀tàn. Bẹ́ẹ̀ni tí wọ́n ń tàn ò bá mọ̀, ẹni tí ń tàyàn lọ́kàn ara rẹ̀ mọ̀ pé òun ń tàyàn. Gbogbo ayé mọ́ ẹni tí ń jà fẹ́tọ̀ ìlú, ayé mẹ́ni tí ń jà fẹ́nu ara rẹ̀. Orí ọmọ Àdìsá, ọmọ aládìkún, ikú tí pọmọ tíyà ò gbọdọ̀ gbin àràmọ̀kà tí bútó òjò tẹ̀rùn. Ojú ọmọ aládìkún rí tó láàrin ọdún 2.5. Ojú rẹ̀ rí tó. Arẹ́ni tó pè lólè, arẹ́ni tó lóun lòun ó lọ kojú rẹ̀. Aráwọn oní comment sọnù tí mọ́jà sọ́lá wọn ọjọ́ dà kankan pọ̀ rí, wọn ríra wọn rí, tó yẹ pé látàrí ọ̀rọ̀ tí wọ́n sọ lòun náà gùn lé. Orí people fall in love by what they hear. Ọ̀pọ̀lọpọ̀ látàrí nǹkan tó gbọ́ lòun náà fi wò pé ni yóò dáa. Kí ni tó ṣe fún ọ? Kò ṣe ọ́ ní dondo ní dondo. Ìwọ àti ẹ̀jọ́ ní nǹkan kan pọ̀ rí. Látàrí pé gbọ́ yìí sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ sórí burúkú bí ọ̀rọ̀ lọ́rọ̀. Orí ọ̀rọ̀ sì sọ wípé yákùmù wàrà àsàdà, lọ ṣọ́ra pẹ̀lú kèéta. Wà ìnàlà àsàdà, nítorí pé kèéta yákùmùlà àsànà, ó máa ń jẹṣẹ́ eré ènìyàn. Kàmáńtà kúlù náà rọlà àtọ̀bà, gẹ́gẹ́ bí iná ṣe ń jẹgi ìṣẹ́pẹ́. Let me come again. Ó ní yákùmù wàrà àsàdà, lọ ṣọ́ra níbi kèéta kó o fẹ́ bà tèèyàn jẹ́. Lọ ṣọ́ra níbi tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Lọ ṣọ́ra níbi ìwà àbòsí. Lọ ṣọ́ra níbi ká sọ̀rọ̀ ànádìí bá mi kò júmọ́ tó mọ́. Lọ ṣọ́ra níbi kó o mọ jẹ̀yàn lẹ́yìn ẹsẹ̀. Àfààní yákùmù wàrà àsàdà, lọ ṣọ́ra níbi kèéta. Wà ìnàlà àsàdà, nítorí pé kèéta tẹ́ ẹ rí yìí, yákùmọ̀lá àsàdà, ó máa ń jẹ iṣẹ́ eré ènìyàn ni. Orí ewu live comfortable where they deliberate on someone else topic. Kí ló fi ẹ́ lọ́kàn balẹ̀ pé tó o bá kú òun bẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ kọ́ ni ó tẹ̀lé? Ọmọ àṣàfà Abdulkabir, ẹ kú àdúrótì, ìkankan ò ní ṣàlàáfíà yín. A kí gbogbo ẹni tí mo lè dárúkọ àtẹni tí mi ò lè dárúkọ. Àwọn kan wà gbọ̀ngbọ̀ngbọ̀n ni wọ́n dúró bíi kaṣọ ọrùn, tó ṣe wípé wọn ò lè sùn, wọn ò lè wo bí akọ pẹ́pẹ́yẹ. Bẹ́ẹ̀ náà la nínú àwọn olólùfẹ́. Mo rẹ́ni tó yẹ pé lórí ọ̀rọ̀ májàsọ́lá ó ní BP. Ìfẹ́ ló ń sọ̀rọ̀. Ara wọn tó ṣe wípé tọ̀sán tòru, bí májàsọ́lá bá rán wọn lọ bí yìí, wọ́n rán wọn lọ bí yìí, wọ́n rán wọn lọ bí yìí. A sì ráwọn kan tó ṣe wípé gbogbo ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ májàsọ́lá ni wọ́n fẹ́ wò pé kí ló tún ṣẹlẹ̀, kí ló tún ṣẹlẹ̀ ní ti dáadáa. A sì ráwọn kan tó ṣe wípé ibi wọ́n ti ń bu gan làwọn mọ́ fẹ́ wà. Orí ẹni pé ìbùkà fọmọlàkejì kó pẹ́ títí ọmọ rẹ̀ á jẹ́ mbẹ̀. Àdísí ní alẹ́bẹ̀rùlà yábùlẹ̀, gbogbo ohun tó o bá ṣe kò ní gbé láyé. Wàzádùlẹ̀ yúzà, gbogbo ìwà tó o bá wù, ẹ̀dá yẹn kankan ò ní gbàgbé. Wàdàyàmú làyàmú òtù, ọba tí ó ṣẹ̀san lọ́wọ́ ọba yìí ò ní kú o. Mímàlàmàṣíǹtà, máa ṣe ohun tó bá wọ̀ ẹ́ lọ, kà máa ń Tàdé lùtùdà, ohun tó o bá ṣe ni wọ́n fi sọ lẹ́san. Orí ẹsẹ̀ fákan náà wá sọ wípé èké ní ń pẹrú, èpè ní ń polè, ilẹ̀ dídà ní ń pọ̀rẹ́ o, alájọbí ní pèyèkẹ́ni tí bá dání. Let me come again. Èké ní ń pẹrú, èpè ní ń polè, ilẹ̀ dídà ní ń pọ̀rẹ́, alájọbí ní pèyèkẹ́ni tí bá dání. Orí ẹni nàka kan sọmọlàkejì mẹ́sàn-án yòókù tiẹ̀ ni. Ẹni bá ro kúrò èèyàn kan láyé tí mọ̀ pé èèyàn kan ò ní ju sáyé, àwáyé ikú kan ò sí, iyẹ̀pẹ̀ gbogbo wa bó bá dọjọ́ ọjọ́ kan ó padà wá dèrúpẹ̀.
Ẹ jọ̀ọ́, Mr. Samsam, there's what we call reference in talk, in speaking. Ẹ̀yin kọ́ lẹ́ kọ́ mi ní nǹkan tí mo bá fẹ́ sọ, mò ń tún nǹkan tí mo sọ fún yín. Life is just like an ocean. I can deliver my speech in Arabic, I can deliver it in Yoruba, I can deliver it in English language. There's no proportion in listening to my program, is a matter of choice. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, you can't control me. You have your own Facebook page, you can do whatever you want there. Most people who are here know the way I deliver my lecture. I deliver my lecture through references, enlightenment. So don't educate me on what to say. So, o gbọ́ Yorùbá jù mí lọ. Ìwọ kọ́ ló sọ nǹkan tí màá sọ fún mi. Don't feel on top yourself. I'm a man of principle with dignity. Ìwọ ló kọ́ mi Yorùbá, màá kọ́ ní Yorùbá tí mi ò ní wòwe láàrin ọdún kan. Ó wá gbọ́ Yorùbá jù mí lọ kọ́. Ó rí èmi tí mò ń lo Lárúbáwá, mo mọ̀ kan tí mò ń sọ. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ti gbé Májàsọ́lá kọlu àwọn àfáà. Mi ò lo Lárúbáwá báyìí, I know the reason why I'm using it. Kán lè mọ̀ wípé àti kéwú, àti ìwé, àti Yorùbá, àti English, Ọlọ́run dá gbogbo ẹ̀ pọ̀ fún mi. In all ramification, my life has been a joy to me no matter where I go, whosoever I could meet in life. I've learned to live in harmony without preference and fools. So don't tell me why am I using Larubawa. I should communicate in my language. I know what I'm saying. Orí lábẹ́ pín pàtàkì, ọ̀pọ̀lọpọ̀ ti gbé olóyè Mọ́jàsọ́lá kọlu àwọn àfáà. Ló jẹ́ máa lo Lárúbáwá lọ̀rọ̀ yóò ṣe yé wọn dáadáa. You can't tell me what to do, please. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó nífẹ̀ẹ́ Májàsọ́lá dénú. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó jẹ́ ọmọ wípé èèrà ò fẹ́ràn pòpòrò dénú, inú níbí ni lọ́mọ aráyé ń ṣe, ẹ̀tàn lásán ni igi awùsá tí pera rẹ̀ lóbì ìmùlẹ̀. Orí ẹ̀kọ́ láyé jẹ́, because life itself is just like an ocean that rocks our boat up and down. It can stop you here or stop you there. So is life everywhere. Only the strong can survive. Learn to be strong to survive. Orí ilé ayé tá a rí yìí, ó dàbí, life is just like an ocean. Ó dàbí òkun alágbálúgbú omi tí ń gbọ́kọ̀ ojú omi wa lọ sókè sódò. Orí, it can stop you here or stop you there. Ó lè dá ọ dúró níbí àbí kó dá ọ dúró lọ́hùn-ún. Bí ilé ayé ṣe wá rí káàkiri nìyẹn. Only the strong can survive. Orí ẹni tó bá jẹ́ akin, tó jẹ́ akíkanjú, òun nìkan ni ó yè nínú okùn agbami ayé yìí. Orí, learn to be strong to survive. Wá lọ kẹ́kọ̀ọ́ láti di akin kí wọn náà lè survive ńbẹ̀. Orí ayé, ẹ̀kọ́ tí mo kọ́ lẹ́nu gbogbo láàrin ọdún 3, ó tún lé ọ̀rin sí i. Ó yàtọ̀ sí tàtẹ̀yìnwá. Mo kẹ́kọ̀ọ́ wípé báyé bá ní ọmọ jó lọ wájú, mo yọ ẹ̀yìn wò díẹ̀díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sọ fún ọ pé bàbá rere bàbá kẹ̀, bí wọ́n ṣe fẹ́ láǹfààní tí wọ́n fẹ́ da ewé èpo ọ̀gẹ̀dẹ̀ sílẹ̀ kó yọ̀ ṣubú ni wọ́n wá. Ayé ti wá di pé bó o bá yó kó o pánú mọ̀ràn kù bọ́nbọ́n, èèyàn bí àparò lọ́mọ aráyé ń fẹ́, ọmọ aráyé kan wọn kì í fẹ́ ni fọ́rọ̀. Mo kẹ́kọ̀ọ́ wípé gbogbo ọ̀rọ̀, gbogbo ẹni tó o bá rí kọ́ ló finú hàn pé báyé ṣe rí rèé. Orí ó jẹ́ ń kẹ́kọ̀ọ́ wípé gbogbo ọ̀rọ̀ tá a bá sọ kọ́ ló lésì. Béèyàn bá sọ̀rọ̀ fún ọmọ táyé dé dúró lónìí, lára ẹ̀kọ́ tí mo kọ́ ni wípé Ọlọ́run ó ṣàánú wa, nítorí ohun tó o bá sọ láyé fẹ́ dì mú. Mo sì tún kẹ́kọ̀ọ́ kan bẹ̀ wípé níra rẹ má sọ pé o léèyàn.
Tó fi dórí gbogbo wa yìí, ṣé mi láǹfààní láti lọ jókòó tí Májàsọ́lá láti gbà tán ti fi ilẹ̀? Bí Májàsọ́lá ò bá níra rẹ̀, ó tó kó ti ní depression. Ó tó kó ti ní kíni, kó ti ní depression. Àwa yìí gan, ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta péré ni mo ti lọ látìgbà tí wọ́n ti fi wọ́n lẹ̀. Ṣó yorí bẹ́ẹ̀ ló fi mọ̀ pé kókó jábélé oníkálukú mójútó ayé ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀kọ́ tí ń bẹ́ẹ̀ ni wípé ipòkípò tó o bá bára rẹ lọ níra rẹ. Mo kí bàbá mi Awo Fájìmí, ọ̀gbẹ́yìn kùlé mọ yóò tó wù lójú ọ̀pẹ̀lẹ̀. Ifá ní kíyín ní mo rẹ́ ń tẹ́lú, Ọ̀rúnmìlà ní kíyín mi sí àkúrùbà. Ifá ní kíyín ọmọ ẹlẹ́pọ̀nlé mọ́jàdín, Ọ̀rúnmìlà dúdú eyín ẹnu rẹ̀ sì funfun bí òkínkín. Orúgbalaja bí abẹ́rẹ́ orí tòrùmí tòrùmí bí ìkọ́kùn ṣẹ̀gi. Wọ́n ṣe fáfún Kànsẹ́rẹ́ lọ́jọ́ tí wọ́n ní kò lè ṣeun rere láyé mọ́. Kànsẹ́rẹ́ sáré tó Lódùmarè lọ. Elédùmarè ní kí ló dé, ní wọ́n lòun ò lè ṣeun rere láyé mọ́. Wọ́n ní ọlọ́ba babaláwo mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ lóde ayé. Kànsẹ́rẹ́ lòun wọn babaláwo mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ lóde ayé. Wọ́n ní túdì oko babaláwo ní ṣe, ìwòrìwò túpẹ̀rẹ̀ babaláwo ní ṣe, ẹ̀tọ́ gbèjì ẹlẹ́sìn ọ̀wọ̀ babaláwo ní ṣe. Ǹjẹ́ kí ni ọmọ tú èmi àti ẹ sílẹ̀ lọ́wọ́ olubi? Túdì oko mọ̀ tú wa sílẹ̀ lọ́wọ́ olubi. Ẹ̀tọ́ ògbèjì ẹlẹ́sìn ọ̀wọ̀ mọ̀ tú wa sílẹ̀ lọ́wọ́ aláburú ayé. Ìwòrìwò túpẹ̀rẹ̀ mọ̀ tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọwọ́ ayé kò lára wa káríra ayé wa ṣe. Ẹni tó ní mò ń sọ Arabic lẹ́ẹ̀kan, mo tún wọnú ọ̀fọ̀ kó lè mọ̀ pé ọ̀nà tó bá wù mí ni mo lè yà sí. In all ramification of life, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, kì í ṣèyàn. Ìgbéraga kọ́. Orí lábẹ́ bẹ́ẹ̀, olóyè Májàsọ́lá ojú ẹ̀rí tó ó kọ́kọ́ níra rẹ̀. Bí ò bá níra rẹ̀, nǹkan ti ṣe, yóò ti wà depressed. Onílé ọlọ́nà tí ó lè ṣe oṣù 2 kó má travel out, ó wá wà lọ́dọ̀ ní lójú kan, stand still. Àmọ́ síbẹ̀síbẹ̀ olóyè Májàsọ́lá wà depressed. Ẹnu olóyè mo ti gbọ́ ọ̀rọ̀ kan. Ó ní mẹ́ta ni wàhálà. Wàhálà ń bọ̀ o, wàhálà ń bọ̀ o. Ó lẹ́ẹ̀kejì, wàhálà ti dé, bó ló ṣe fẹ́ ṣe nu wàhálà? Ó lẹ́ẹ̀kẹta náà ni wàhálà parí. Ṣóyè wa? Mẹ́ta náà ni wàhálà. Wàhálà ń bọ̀ o, wàhálà ń bọ̀ o, ẹ gbáradì. Ó ní wàhálà ti dé àti wàánu wàhálà. Ó ní control yourself in whatever situation you find yourself. Ẹ̀kẹta náà ni wàhálà parí. Àjàgà tólóyè Májàsọ́lá, mo kí Sheikh Abdullahi, alan wasalan bẹ̀kún marahaba adirẹtẹn ṣìyú iduyú fúlàkìrà yutikumullahu àìràlà àtọ yujizikumunlahu àìràlà jẹ̀zá. Màá ná kéwú, màá ná wèé. Àwọn èèyàn mọ̀ wípé Èdùmàrè dé mi ní fìlà ìmọ̀, ó rọ́ mi láṣọ ọgbọ́n bùbá làákàyè mo ìbọrùn afẹ́fẹ́ ọgbọ́n òun tòye ni mo mọ́ mí símú. Brọ́dá Lawal Jelil, ẹ kú ọjọ́ bí àyà àjẹta. Orí lára àwọn olólùfẹ́ wa ni wọ́n. Gbogbo ìgbà ni wọ́n máa ń pè mí, Mr. Akanbi, Mr. Akanbi, ah, Mr. Akanbi. Àwọn máa ń like bẹ́ẹ̀ ṣe máa ń ṣe program. Ẹ̀ ẹ́ búyàn, ẹ̀ ẹ́ ṣépè, ẹ̀yin yàtọ̀. Orí ẹ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó, nínú ọlá, òun àti ìdẹ̀ra. Nǹkan kò ní ṣàláfíà yín. Forward ever, backward never. Whoever that look down at you will surely come back and meet you at the great top. Fanama akabarinawu fakọta adéyàwó. Ọ̀tá alẹ́, ọ̀tá òde ó forí balẹ̀ fẹ́ yìí náà. Àní máa lo kéwù. Ìwọ tó ní mò ń lo kéwù yẹn, mo fẹ́ máa lo kéwù kó lè mọ̀ pé mo mọ̀.
Torí téèyàn bá ti ní mọ̀ ṣe ẹ̀, màá fẹ́ màá ṣe, wàá mọ̀ pé mo mọ̀, wàá mọ̀ pé mo mọ̀. Ó wá rí inú Májàsọ́lá. Ọjọ́ kan wà tí olóyè Májàsọ́lá wọ́n wà nù sẹ́ẹ̀lì lákòókò yìí, a máa ń sọ̀rọ̀. Mo wá pè wọ́n, ìjẹ́ yẹn wá gbé mi. Ìgbà tí ìjẹ́ yẹn wá gbé mi, omi wá lé pòròpòrò sí mi lójú. Wọ́n wá rí pọ́hùn mi ti ń gbọ̀n. Wọ́n ní, "Ṣínà, orí òpè ni. Mo rò pé ó gbádùn. Kí ló ń ṣe tó sunkún?" Mo ní kò sí, kò sí, kò sí kankan, kò sí kankan. Báwo? Ọ̀rẹ́ ń ṣe bí ọmọdé, kò sí kankan tó ṣe ẹ̀gbọ́n ẹ̀sẹ̀. Àbọ̀rẹ́ mo ní òkè, mo ti gbọ́, mo ti gbọ́. Ohùn mi ti tínrín. Ọ̀dà, mọ̀ bọ́n fídíò, mọ̀ bọ́n fídíò. Wọ́n wá pè mí fídíò kọ̀. Àní mo ẹ̀ṣẹ̀ jọ, wọ́n wá ń ta yín, mo ẹ̀ṣẹ̀ jọ kàtán ni. Ah, mo yẹ sọ pé mo ẹ̀ṣẹ̀ jọ kàtán yẹn, inú mi ò dùn. Mo wá ní ẹ jẹ́ ń wo environment ibi tẹ́ ẹ wà. Wọ́n ní mò ń yọ fóònù lónìí o, ó bẹ̀rẹ̀ díẹ̀ ní ẹ fáànù ló ń fẹ́ yìí nà, bẹ́ẹ̀dì mi rèé. Wọ́n wá rìn síwájú tọ́ílẹ̀tì tí mò ń lò ní. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ inú mi ò dùn. Akọ́ọ̀tì tán, mo fìgbàgbọ́ gbé kúrò lára. Ohun tí mo fẹ́ fàyọ ni wípé ẹni tó yẹ ká máa ṣe wáàsí fún, òun ló tún wá ń ṣe wáàsí fún wa. Tó o bá ń gbọ́ ẹṣin eṣinṣin ò ní rònú, olóyè Mọ́jàsọ́lá ní jẹ́bẹ̀. Gbogbo bí ó ṣe ṣọ́ọ̀kì sínú kinní yẹn tó, ó jẹ́ rí wípé gbogbo pò tó o bá ti bá ra rẹ, control yourself. Olóyè Mọ́jàsọ́lá control ara rẹ̀ ń bẹ̀. Ẹni títí ń yàtọ̀ kíjẹ tó wá di wípé ṣé kan sáré bá yíra bọ́tú ọ̀tà wá kẹ́ ló bẹ̀, ó dẹ̀ adapt. Orí kò sí ohun tí ń tètè pa olówó bíi wípé ó bára rẹ̀ nípò tí òye ó bára rẹ̀ lọ lójijì. Àmọ́ lóyè Mọ́jàsọ́lá dára rẹ̀ padà sí level yẹn, kò ríro, kò gbé sẹ́mi, ó sì padà síbẹ̀. Kódà títí dọ̀la, bẹ́ẹ̀ bá lọ bá Mọ́jàsọ́lá nísìn, ọ̀rọ̀ àwàdà ni ó mọ̀ bá, yóò kàn máa rẹ́rìn ni. Lásìkò yìí, olóyè Mọ́jàsọ́lá try to control himself. Gbogbo bí wọ́n ṣe ń bu tó bẹ́ẹ̀ bá send fídíò pé lágbájá mọ̀ búyìn á ní ọlọ́pọlọ lílọ, ọlọ́pọlọ lílọ ní jàre, ṣínà ọlọ́pọlọ lílé ni wọ́n dá ló jàre, ọlọ́pọlọ lílọ mọ̀ ni. Olóyè Mọ́jàsọ́lá ló ní àṣà ọlọ́pọlọ lílọ. Gbogbo báwọn agitators kan náà tí wọ́n pè Sunday Kútọ́nù, bẹ́ẹ̀ bá sọ, olóyè Mọ́jàsọ́lá ni àlá ò fòkó ọ̀lẹ́ hàn, àlà yóò fòkó ọ̀lẹ́ hàn. Ṣínà ìlè parọ́ fún wọ, mi ò gbowó kankan lọ́wọ́ ẹnìkankan. Ẹnìkan ni mo lè ló fún mi lówó, òun náà ní Sami Japan. Gbogbo owó tí wọ́n ń sọ òmìnira kan, kí ni tèmi? Tèmi mo èmi bá wọn gbowó òmìnira kan síta ló ń gbà á. Ó sì control ara rẹ̀. Ọ̀pọ̀ èèyàn kan pè mí láti US, daddy wa yẹn dàpọ̀ wà lórí program. Wọ́n pè mí, wọ́n ní ṣé kò báyìí, ṣé kò máa ronú? Nítorí tó bá já wọn ni àwọn ò ti ní depression wípé ah, gbogbo nǹkan bàjẹ́, àwọn ọmọ òráyè ráwọn, àwọn èèyàn tún bà wọ́n lórúkọ jẹ́, báwo ó ti ronú. Mo ní ṣe ń sọ fún yín, daddy, olóyè Mọ́jàsọ́lá ò ronú kankan. Mo ní bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ bá fẹ́ máa sọ pé yes sir, ṣé ò wá sí problem, yóò gbé yín lọ síbi ọ̀rọ̀ míì tẹ́ sọ dáwàdà, ọ̀rọ̀ tó o fẹ́ sọ gan ìwọ bó ti gbàgbé. Orí ẹni táyé bá ń fẹ́ kan kì í lárùn kankan lára.
Ìfẹ́ ni gbogbo yín ní. Májàsọ́lá ò mọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí, ọ̀pọ̀lọpọ̀ náà ò mọ̀ rí, ọ̀pọ̀lọpọ̀ náà ò rí rí. Àmọ́ ìfẹ́ lọ́pọ̀lọpọ̀ ní. Tá a bá rẹ́ni tó ń bu, Ọlọ́run ò pa ni. Orí ìbànújẹ́ ọ̀rọ̀ ni wọ́n sọ sẹ́lòmíì tó fi gbé nǹkan jẹ. Mo kí brọ́dà mi Collie Bright onígòòdù ní Dubai, ìkan kò ní ṣàláfíà yín. Ọ̀rọ̀ ìbànújẹ́ tẹ̀ ń sọ sí, ọ̀rọ̀ ìbànújẹ́ ni wọ́n sọ sẹ́lòmíì ló fi wò pé ilé ayé yóò ṣe é gbé mọ́, ló fi gbé nǹkan jẹ. Orí nǹkan méjì ni kò mójútó, words and heart. Heart when broken, it can be regained. Bọ́ ọ bá bàyàn lọ́kàn jẹ́, orí o ò lè ní trust irú àkọ́kọ́ yẹn mọ́. Ìyàwó tọkọ rẹ̀ kámọ́dé àgbèrè, o ò lè ríru trust àkọ́kọ́ yẹn mọ́. Ìwọ ọkọ tó bírèkì ọkàn ìyàwó rẹ, bóyá látàrí nínà ni, àbò bábúrò rẹ̀ sùn, àbò bọ́rẹ̀ rẹ̀ sùn, o ò rí trust ìpìlẹ̀ àkọ́kọ́ yẹn, ó ti gé. Lèyìnbó fi ní words and heart, you must take good care of it. Orí ẹni tó fi àmọ́nà sí ọ lọ́wọ́, tí ó wá tó wá jàbá àmọ́nà, ó gbọ́, kò lè trust ẹ mọ́. Bọ́ bá dáríjì ọ́, ọkàn rẹ̀ ò ní gbàgbé, nítorí Yorùbá ní imí títí etí àwo gbẹ̀gìrì. Ẹ jẹ́ ká nùnù ká mọ jẹun lọ, bójú bá kú ọkàn ò ní kú o. Bójú bá kú ò ń bẹ̀, ọkàn ò ní kú o. Ọkàn ò ní kú o. Èyìnbó kan náà tún wá tẹ̀síwájú, ó sọ wípé never, never, never in your life blame those that disappoint you for the second time. Why can't you blame yourself for putting so much trust in them again? Never, never. You blame those that disappoint you for the second time. Why can't you blame yourself for putting so much trust in them again? Ẹ jẹ́ ń tú fáwọn tó là ń lo Lárúbáwá kó mọ̀ pé tá a bá sọ Lárúbáwá àá tú, bá a sọ òyìnbó àá tú. Orúkọ ni ẹ̀ṣẹ̀ wo prógrámù mi ni kò mọ̀ mí. Ó ní má ṣe dẹ́ni tó já ọ kulẹ̀, tó dalẹ̀ rẹ lẹ́lẹ́kejì, má ṣe bú o. Ìwọ gángan ló mú gọ̀ tí ò ní làákàyè, nítorí ẹṣin tó dá ọ tí ò rí ọ lẹ́yìn, kí ló tún wá lórí ẹ̀? Ẹṣin tó dá ọ mọ́lẹ̀ tẹ́yìn rẹ ò rèé, o tún fẹ́ gùn padà, o mọ̀ pẹ́ṣin yóò kàn ọ́ lẹ́yìn pátápátá ni. Ó wá ní kejì, òun ni words. Mr. Kọ́láwọlé Ẹṣẹ́gan Kọ́líjé, thanks for the honour. I really appreciate. Appreciate you, appreciate you, love you, love you, like you, like you. Ó wá ní kejì, òun ni words. Ẹyin lóhùn, bó bá ti bọ́lẹ̀ kò ṣeé kó. Ohun tó dánú ilé ẹlòmíì rú, òun náà ni wípé ọ̀rọ̀ tó sọ síyàwó rẹ̀ wípé ṣé àwọn fámìlì yìí wá jẹ́ nǹkan ni, mo mọnú létà tí lọ fẹ́ yìí ní ìfẹ́ àkọ́kọ́ fi kú ò. Ọ̀rọ̀, nítorí ọ̀rọ̀ tóbi, ọ̀rọ̀ la fi dálé ayé, ọ̀rọ̀ la fi dóhun gbogbo. Lọ́jọ́ tí ayé ọba parí, ọ̀rọ̀ la fi dá. Ló fi jẹ́ pé ọ̀rọ̀ tóbi. Àwọn àgbà péjọpọ̀, wọ́n kọ́lé ọgbọ́n. Ìgbà wọ́n kọ́lé ọgbọ́n tán, wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n kọ́lé òye. Ó kù Gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ kílẹ̀ mọ́ ni wọ́n láwọn fẹ́ kan lé ọ̀rọ̀ nílẹ̀ fi mọ́. Làwọn àgbà fi sọ pé ọ̀rọ̀ ò ní lé ibi tó bá ti bá ní la ti ń sọ ọ́. Orí ẹni bá fẹ́ kọ́gbọ́n yóò tójúlé ọlọ́gbọ́n ni wọ́n fi sọ pé wọ́n kọ́lé ọgbọ́n. Èèyàn tó bá fẹ́ nímọ̀ bí ọ̀mọ̀ràn yóò lọ́lé àwọn ọ̀mọ̀ràn. Àmọ́ kò síbi tí wọ́n ti ń kọ́lé ọ̀rọ̀ wípé bíbá ni wọ́n ti ń kọ́ ọ̀rọ̀. No. Ṣùgbọ́n wá ní tó bá fẹ́ kọ́gbọ́n lọ sọ́dọ̀ lágbájá o, tó bá fẹ́ ní ìmọ̀ bí ọ̀mọ̀ràn lọ kọ́mọ̀ lọ́dọ̀ lágbájá. Àmọ́ kò sílé ọ̀rọ̀, ibi tó bá ti bá ní láti máa ń sọ. Ó wá rí ọ̀rọ̀ yìí, ẹyin lóhùn bọ́ba ti bọ́lẹ̀ kò ṣeé kò. Àìmọye ọ̀rọ̀ mi tẹ́lòmíì sọ tó ṣe wípé bá a ṣe ní Mọ́jàsọ́lá ya kíkanjú tó yóò mọ̀ rántí. Ara wọn tí wọ́n pè Sunday Kútọ́nù, ara wọn tó ṣe wípé ara ẹni tó sọ pé àjò ló máa kú sí lórí kíni, lórí ipa àjàfẹ́tọ̀ọ́ ìlú, lórí pé ajàfúnjàjàgbara pé Fúlàní ń jẹ wá lóko. Olóyè Májàsọ́lá is contented. Bàbá approximate mọ́tò tó wà nulẹ̀ rẹ̀ lásán is billions of naira. Àmọ́ kò wó ọmọ olóyè Májàsọ́lá kankan ò sí Nàìjíríà. Àyè kọmọ fọlọ́mọ. Àmọ́ olóyè Májàsọ́lá ó tara bọ̀ ọ́ lọ́jọ́ tó lọ lù Kìṣí, ó tara bọ̀ ọ́. Ó lọ lù Ìgàngàn, ó tara bọ̀ ọ́. Lọ́jọ́ kan wà tá a padà lọ lù Ìgàngàn yìí, ó dà pé Matthew ṣì wà ní online tí ò bá ti lọ. Ìgbà tá a dé lu Ìgàngàn, a tún wá lọ bí àwọn ìlú bíi mẹ́ta kan. Aago 3 òru la wá ń darí bọ̀ síbàdàn padà. Ìgbà tá a wá darí bọ̀, ibi tẹ́ ti mọ̀ pólóyè Mọ́jàsọ́lá rẹra rẹ̀ ńlẹ̀. Mo sọ̀rọ̀ yìí fún wọn ní àná ńgbà tá à ń sọ̀rọ̀. Àwọn arímọ́lá oníṣúyà kan lẹ́gbẹ̀ẹ́ lé epo láago 3 òru. Olówó ọlọ́nà àwọn ará súyà 5,000, wọ́n ra oní 5,000 fáwọn kan náà, asára súyà 5,000. Àwa tá a lè mọ tọwọ́ bọnú ibi táwọn ti ń jẹ, àwa ń jẹ tiwa ń bẹ̀. Mo bí mo ti wá ń jẹ àjẹ kankan látàárọ̀. Mo wá ń kẹ́kọ̀ọ́ pé àwa táì tí ìjámọ̀ kankan yẹn à ní fẹ́ jẹun ní ẹ̀gbẹ́ títì. Olóyè wa ní ẹja ètè jẹ kan tá jẹ ká ètè fèsì o. Àwa ń jẹ súyà. Mi ò mọ mi àwọn èèyàn tó bá wà, mo láìkí kí n sọ̀rọ̀ kí n lẹ́lẹ́rìí. Kì í ṣe exaggeration o, kì í dẹ̀ ṣe cook up stories. Láago 3 òru. Kíní wà ń bẹ̀, Ẹni Ọlá wà ń bẹ̀, Omíyalé wà ń bẹ̀, kí lorúkọ ẹ̀? Aṣáàpọ̀ àwa ń jẹ súyà létí ọ̀nà lẹ́ni tí Ọlọ́run ti ṣe lọ́lọ́lá. Àwa tó mọ́tò tẹ̀léra wa báyìí. Èmi ara mi ti sángun nítorí stress yẹn, gbirigbirigbirigbiri inú mọ́tò látàárọ̀, látago 10 àárọ̀, from one inú igbó kan to inú igbó kan, from one inú igbó kan to inú igbó kan. Wọ́n nítorí owó ni. Sugar boy, thank you. Sugar boy wà ń bẹ̀, ẹ ṣé. Sugar boy wà ń bẹ̀.
Orí bàbá mi Fájìmí, wọ́n sọ̀rọ̀ kan láyà àjẹta. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ fi orúkọ Májàsọ́lá make page ẹ̀. Tí ẹ bá ṣe ìgbà tó dàrú tán lọ́pọ̀lọpọ̀ tó mọ̀ pé mo súnmọ́ olóyè Májàsọ́lá. I don't use olóyè Májàsọ́lá as a topic fáwọn tó bá ti ń tẹ̀lé mi tipẹ́, nítorí mo ti mọ̀ pé àwọn kan wà tí wọ́n ti ń sọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ kémi ṣe nǹkan míì. Yes, ay, thank you. Àwọn ọmọ Kóìkì wọ́n wà ń bẹ̀. I don't use it. Gbogbo ìgbà tí Yorùbá Nation ṣe gẹ́gẹ́gẹ́gẹ́, mi ò ní kan ẹ Ìgbòho. No, I will never say any topic about him, nítorí àwọn èèyàn ti mójútó. Ìwọ ṣe nǹkan míì. Ó tó àkókò kan, olóyè Mọ́jàsọ́lá wọ́n ṣubú tí wọ́n fọwọ́ rọ́. Àkókò yẹn lẹ máa rí tólóyè Mọ́jàsọ́lá máa ń so bandage mọ́wọ́ báyìí. Ó fọwọ́ rọ́ ńgbà yẹn ni níbi wàhálà Yorùbá Nation. Ẹ má bandage white báyìí. Táìmù gbà yẹn ni Kóìkì wà lọ́dọ̀ wọn. Ìgbà yẹn olóyè fọwọ́ rọ́ ni o. Níbi tó ti ń sáré tó ti fọwọ́ mú gíbá ọwọ́ yẹn kàn yìí ni ó fọwọ́ rọ́ ni. Ìgbà yẹn ló máa ń lo bandage white kan báyìí. Ìgbà yẹn ló travel lọ UK, bandage yẹn wà lọ́wọ́ wọn báyìí, ó fọwọ́ rọ́ ni. So àìmọye nǹkan míì tó ṣẹlẹ̀ behind the scene. Àmọ́ ìdí tẹ́mi ò fẹ́ sọ̀rọ̀ ní pé wọ́n ní ta ni eṣinṣin ìbágbè bí kì í ṣe légbò. Mo kí Prince Ọ̀rẹ́kọ̀yà, ọmọ awúre fàṣẹ bánú, ọmọ Ìjẹ̀bú, ọmọ alárẹ̀, ọmọ Àwùjalẹ̀ nílé, ọmọ báńtà, ọmọ alágẹmọ 16, ọmọ alágẹmọ òkun wọ̀yọ̀wọ̀yọ̀, ẹ̀wẹ̀só Ìjẹ̀bú. Orí àkókò yìí olóyè Mọ́jàsọ́lá fọwọ́rọ́ ni. Ó ṣe kinní yẹn báyìí. Àmọ́ àkókò yẹn ó máa máa pretend wípé nǹkan kò ṣe, ó máa máa ṣe báyìí, nǹkan sì ń ṣe. Síbẹ̀síbẹ̀ ara ẹni tó ń bú wọn. Ẹ já bẹ̀rù Ọlọ́run, ká sì bẹ̀rù dájọ́. Olóyè Mọ́jàsọ́lá, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àtìlẹ́yìn ẹ̀yin èèyàn, pẹ̀lú àdúrà yín, olóyè Mọ́jàsọ́lá ó padà wọ̀lú wá. Èèyàn kan sọ fún mi ní àṣà àjẹta wípé ẹ̀rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi orúkọ olóyè Mọ́jàsọ́lá gba owó, gbogbo ẹnu mo fi ń sọ yìí, àwọn tó bá ti ń tẹ̀lé mi, mi ò déjọ́ kan rí kí n wá post account mi wípé ẹ bùn mi lówó àbí mo fẹ́ gbowó Yorùbá Nation. Mo lẹ́tọ̀ọ́ àti gbà á nítorí mo mọ àwọn tí mo fẹ́ kó fún. Àmọ́ síbẹ̀síbẹ̀ mo ń ṣe tèmi pé bímọ gàfárà lè rọ̀ bí wájà alẹ́ ní mìnàlẹ́mọ̀kìràmì. I believe I will lift up my eyes up to the hill. From where comes my help? My help comes from the Lord who made heaven and earth. He will keep Israel will not slumber. Ọba tí pa Ísírẹ́lì mọ́ kì í tògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n fi orúkọ Májàsọ́lá build page. Ìgbà tó yá, Májàsọ́lá yìí ni wọ́n fi péèjì wọn bú. Mo wá rí èyìnbó kan tó kọ átíkù kan. Ó ní, "It's not every hungry dog you see you feed. It's not every hungry dog You see you feed. Some of them just need little strength to attack you. Let me come again. It's not every hungry dog you see you feed. Some of them only need little strength to attack you. Ó ní kìí ṣe gbogbo ajá tó o bá rí tébi ń pa ló fún lóúnjẹ o. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n nílò okun láti dìde láti bá ọjà. Kìí ṣe gbogbo ajá tó o bá rí tí ń kú lọ tébi ń pa ló sáré rà rẹ sì fún pé ó yá máa jẹun. Ó nílò okun àtagbára láti àtàkì ẹ̀. Wá wò ó, ìgbà táwọn èèyàn sọ pé ó tán, Ọlọ́run mi ló kù. Lára àwọn tọ́lọ́run fi ló kù ni woman kan tí mo rí ọ̀rọ̀ wọn bí yìí tí wọ́n pè ní Bó Ṣe Ń Lọ Live Show. Ìyá yóò ṣe Yorùbá Nation, mi ò mọ̀ rí. Mo kàn rí pé woman yẹn yóò gbé fọ́tò Olóyè Sunday Igboho síbẹ̀, yóò wá gbé orin Saheed Òṣùpá síbẹ̀. Woman yẹn á wá máa sọ̀rọ̀ pẹ̀lú làákàyè tó jìnnà, nítorí ọlọ́gbọ́n mẹni tó gbọ́n, àwọn òmùgọ̀ ni wọn ò mọ́ra wọn. Woman yóò wá máa sọ̀rọ̀ tó jìnnà. Àwọn èèyàn ló máa kọ́ send fídíò woman yẹn sí mi. Woman yẹn jagun yẹn títí dòní, mi ò rí woman yẹn sójú báyìí, mi ò mégún tí ń jàjìkẹ́, àmọ́ mo mọ̀ kóbìnrin ló ń sọ̀rọ̀ ńbẹ̀. Àkókò gbà mí gan tí mo bá rí program woman yẹn, màá share sórí òun làwọn èèyàn sọ, Alájà Tóyìn, she is very very intelligent. Miss Adegbite, thank you very much. Orí ọ̀fi tiẹ̀ lẹ̀ gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run mọ̀ bá gbọ́ tiẹ̀. Mr. Alaba ní that woman is from Mushin. Ọmọ onímùsìn àjínà, ọmọ onímùsìn ànádòru. Ìyá wa Tóyìn Adégbìtẹ́, whoever that look down at you will surely come back and meet you at the great top. Forward ever, backward never. Kò sẹ́ni tí ń fún lówó data. Wọ́n ṣe mọ́ mọ bí ìyá yẹn ṣe mọ́ mọ update àwọn Yorùbá Nation gan mọ́ yà mí lẹ́nu. Awọnú ọ̀rọ̀ yẹn, gbogbo fídíò ẹ̀ ó pọ̀ jù ní 10 minutes. Àmọ́ tẹ́ ẹ bá máa gbọ́ àwọn ọ̀rọ̀ tó wà ń bẹ̀, fẹ́ni tó bá ní làákàyè ọmọ pé ọ̀rọ̀ lóbìnrin yìí sọ. Orí ọ̀rẹ́ tó ń ṣe gẹ́gẹ́ bí ọ̀tá, ọ̀tá tó ń ṣe gẹ́gẹ́ bí ọ̀rẹ́, Ọlọ́run ó mọ yà wá, yóò mọ yẹ̀yìn náà. Ìyá wa Tóyìn Adégbìtẹ́ yìí àti gbogbo àwọn olólùfẹ́ Májàsọ́lá. Inú mi dùn wípé ayọ̀ mi kún, gbogbo ayé ni wọ́n ń pariwo pé kí olóyè Májàsọ́lá máa bọ̀ wálé. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ látòrí Alhaji King Wàsíù Àyìndé Marshal. Wọ́n kọrin ní àyà Sunday tó kọjá yìí wípé Sunday Igboho, ẹ jẹ́ kó máa bọ̀ wálé. Gbogbo ayé sì ń ṣàdúrà fún Alhaji Wàsíù Àyìndé, King Wàsíù Àyìndé Marshal, Mayegun in general. Orí ọba tó ti ṣe yín lẹ́ni táyé fọlá rẹ̀ tọrọ.
Àdánwò tí ń dé bá ní téèyàn fi máa ń ta gbogbo nǹkan tó ní gbàǹjo, Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹlẹ̀ sí ìyá wa ẹ bàbá wa. Alhaji Wasiu Ayinde Marshall, òkè àgbàlẹ́gùn, Ọlọ́run ò ní jẹ́ ẹ jábọ́. Tá a bá ń sọ lónìí, tá a bá ní àwọn aṣíwájú fújì, tá a bá mú Alhaji Kollington Àyìnlá tán, tá a bá ní da ìlà rú, ó dá mi lójú Alhaji Wasiu Ayinde láàtúmú tẹ̀lé wọn, tí gbogbo onífújì náà sì mọ̀ bẹ́ẹ̀. Ọba tó ti ṣe yín lẹ́nu iwájú ò ní dá yín padà sẹ́yìn mọ́. Inú mi dùn, ara mi yá. Ohun tí wọ́n ń pè ní máyégún nìyẹn. Ohun tí wọ́n ń pè ní máyégún nìyẹn. Ipe bóòlà yóò ṣe gún gẹ́gẹ́gẹ́. Orúkọ oyè tẹ́ ẹ jẹ ló ń ròyìn. Nítorí bá a bá jẹ máyégún, bóòlà ayé ṣe fẹ́ tutù bí omi àfòwúrọ̀ pọn. Ọ̀rọ̀ yín tó tí wọ́n ń gún, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú. Gbogbo yìí tẹ̀ ń tò wípé kó gún, Ọlọ́run ó sì jẹ́ ogún. Kíkì mi náà tún wá lọ sọ́dọ̀ Asheik Alifulani. Mo rí prógrámù tiwọn náà táwọn náà ṣe, tí wọ́n fi ń ṣàdúrà fún Alhaji Wasiu Ayinde. Bàbá wa Alifulani, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ipò tẹ́ ẹ dé lónìí, Ọlọ́run ò ní dá yín padà sẹ́yìn. Wàràfàánáwù mọ̀kánà àlìyà, àgbéga lórí àgbéga, Ọlọ́run mọ̀ bá mi ṣe fún yín. Kíkì mi náà tún wá dọ́dọ̀ Táyé ọmọ Kọ́rẹ́ǹsì lóde Ìbàdàn. Táyé ọmọ Kọ́rẹ́ǹsì lóde Ìbàdàn. Ọmọ wọn nìbàdàn nílé bá Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá olódògbò kẹrí lójú ogun, bàbá ọ̀nàrẹ́bù. Orí ọwọ́ yín méjèèjì ẹ ò ní fi gbọ́mọ sí o. Ah, alan wa salan bekun marahaba, ṣé ìwúná wà ń bí o? Ọlọ́mọdé àfẹnukọ. Mo kí bàbá mi Asheik Alfulani, ọmọ wọn nílọrin Àfọ̀njá, nílé ọmọ ẹnu dòdúyọ, nílé ọmọ akéwgbẹrú, ọmọ ṣàdúrà gbọrẹ, ajífi kálàmù dá wọn lẹ́kọ̀ọ́, àṣẹ kántákándígbọ́n wọn èé lù lágbàjì, kéwu ni bàbá yín ké. Ẹni Àfọ̀njá bá tán nílọrin kò kéré. Sàwọn ń bẹ lọ́tún, hámọ́yọ̀ ń bẹ lọ́sì, ẹ̀yin lọ níkùn kéwu, ẹ̀yin lọ lọ́pọlọ àlùkùránì. Àwọn èèyàn ní má sọ lárúbáwá, àbọ̀ máa sọ lárúbáwá kan fún wọn tí wọ́n nífẹ̀ẹ́ wípé àdàbíyàtún abadíyàtún ní iṣẹ́ yìí náà tajul adab, àdàbíyàtún abadíyàtún bí iṣẹ́ yìí náà tajul adab. Kò sí gbogbo àdàbí àláyé tó o bá fẹ́ jẹ́ kínú wọn dùn pátápátá, ohun tó fi kí wọn nìyẹn. Jazakumullahu khairan jaza. Ẹ ṣé o, adúpẹ́ o, àmọ́ lóore, ẹ sì kú àdúrótì, ẹ kú àdúrótì. Ọlọ́run o, gbogbo nǹkan tó ti ń dánú ọ̀rọ̀ yín, Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kan láyé láyé. Iwájú iwájú, Sẹ̀bíù Najat ò ní dàrú. Orí ilé tọ́lọ́wọ́n bá mi kọ́ ni Sẹ̀bíù Najat, Ọlọ́run ò ní jí owó. Orí igi kan ní yín tọ́lọ́wọ́n bá gbìn sílẹ̀, Ọlọ́run ò ní tì yín ṣubú láéláé. Iwájú iwájú lẹ́wọ̀n mọ́ lọ. Wàrà fánáwù màkànà àlìyà, àgbéga lórí àgbéga, Ọlọ́run mọ́ bá mi ṣe fún yín o. Adúpẹ́ o, àmọ́ lóore, àmọ́ lóore. Kíkì mi náà lọ sí ọ̀dọ̀ Asheik, no, kíkì mi lọ sí ọ̀dọ̀ Táyé ọmọ Kọ́rẹ́nsì. Kíkì mi náà lọ sí ọ̀dọ̀ Alájì Táyé ọmọ Kọ́rẹ́nsì. Adúpẹ́ àmọ́ lóore. Lábẹ́ bẹ́ẹ̀ náà, bàbá wa Àlìfùlání dárúkọ Àfáà Saheed Shittu. Orí ẹni tó jẹ́ ní ibi lọ́dọ̀ tiẹ̀, ó lè jẹ́ ní ire níbòmíì. Ẹni tó jẹ́ ní burúkú lọ́dọ̀ tiẹ̀, ó lè jẹ́ ní ire lọ́dọ̀ mi. Orí lákòókò yìí lọ́dọ̀ tèmi, ẹni ire ni.
Bọ́ bá wọ̀ ọ́, ọtún gbé parí kò ní mò ń ṣàdúrà fún Saheed Shittu. Orí yínníyínní kẹ́ni lè ṣe mí. Adúpẹ́ lọ́wọ́ àwọn náà pẹ̀lú bí wọ́n ṣe ń sáré sódò, nǹkan kò ní ṣàlàáfíà tìyín náà. Àwọn èèyàn ní ká ṣàdúrà fún Alhaji Oríyọmí ọmọ Hamzat lóde Ìbàdàn, aláṣẹ ṣé kí ni rédíò wọn yẹn ná, Àgídìgbò, Àgídìgbò. Ọlọ́run ò ní fi ẹ̀yìn náà lẹ̀. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá tẹ̀ ń sáré sódò, lábẹ́lẹ̀ ni, níwájú ni, lókè ni, lẹ́yìn ni, lẹ́gbẹ̀ẹ́ ni. Ọlọ́run mọ̀ yín, ó sì mọṣẹ́ tó ní kálukú ń ṣe. Adúpẹ́ lọ́wọ́ yín náà. Mo sì fàkókò yìí náà, mo fi dúpẹ́ lọ́wọ́ Alhaji King Saheed Òṣùpá Akóredé. Orí Akóredé lè mọ́ gbé tiẹ̀ hàn, àmọ́ mo fàkókò yìí fi sọ fún ọ wípé èrò pé láàrin ọjọ́ 3 Akóredé ò ní mọ̀ pé ọ̀rẹ́ rẹ̀ májà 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 wo báwo ni o, gbogbo ẹ̀ máa tó sẹ́tù, ó ti yẹ, májà, gbogbo ẹ̀ máa tó sẹ́tù, ó ti yẹ, ẹ èmi náà wà lamẹ́ríkà báyìí. Ìṣẹ́jú ìṣẹ́jú ni wọ́n ń sọ̀rọ̀. Àfàkókò yìí a fi dúpẹ́ lọ́wọ́ Alhaji Saheed Òṣùpá mọ́tàgbàmọ́lẹ̀ wà. Ipa táwọn náà ń kó lójoojúmọ́ kò kéré, kò kéré o. Ìwọ lè mọ̀ mọ́ ìgbà míì gan wọ́n tún post ẹ̀. Àwọn orin tí wọ́n bá ṣe fún olóyè Mọ́jàsọ́lá, wọ́n dúró gangan ni wọ́n kọ tọwọ́ bàbá dámì bá ti tẹ ẹ̀jọ̀ ń pọ́npọ́. Àwọn náà wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú gan. Alhaji Saheed Òṣùpá akẹ́yìn náà o, adúpẹ́ adúkẹ̀kẹ́ òkun. Lábẹ́ bẹ́ẹ̀, àwọn èèyàn ní ká ṣàdúrà fún Alhaji Pasuma Ajíbọ́lá ọmọ ìyàwó ànábì, nítorí wàá rí fídíò kan tí Pàṣọ tó gbé dání báyìí tó ń kí Chief Sunday Igboho. Lára àwọn olólùfẹ́ tí wọ́n dúró tán ni, lára àwọn olólùfẹ́ tí wọ́n dúró tán ni. Ẹ o, Alhaji Wàsíù Àlàbí Pasuma, orí ọmọ ìyàwó ànábì, làgàtà tó ń kọ fújì, ọlọ́pẹ́wé sẹ́bọ̀ì akẹ́yìn náà, adúpẹ́ lọ́wọ́ yín o, adúpẹ́ o, adúpẹ́ adúkẹ̀kẹ́ òkun. Lábẹ́ bẹ́ẹ̀ náà, wọ́n ní ká láǹfààní ká tún kí bàbá wa ọmọ àdábánijà Kọ́lá Olóòtú ọmọ àdábánijà. Bàbá ni wọ́n jẹ́ sí wa. Àwọn la lè pè ní aṣíwájú tá à ń wò níwájú. Tá oníkálukú wa bá gbóhùn bàbá Kọ́lá Olóòtú níbi tí wọ́n bá ti gbá máìkì mú, ó tó kí gbogbo wọn máa gbọ̀n ní jìnnìjìnnì. Alájì Kọ́lá Olóòtú ọmọ àdábánijà lóde Ìbàdàn, nílẹ̀ ẹ̀bá Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹrí lójú ogun, ọ̀bọ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, ìlú Ìbíkúnlé alágbàlá ajáyàjáyà, ìlú Àjàyí Ògìdì Olú oníkànga àjípọn, Àjàyí Ògìdì Olú ọmọ agbórí ẹfọ̀n sáfìlàfìlà. Ìbàdàn, ẹ̀yin lọ́ba fòtóró sóhun ẹbọ. Ìbàdàn kì í dáfá kí fọ́ mọ́ màráàlú. Wọ́n ní kọ́lọ́rẹ̀ májèjì wá fúnfá láyé tí wọ́n fẹ̀yàn ṣẹbọ. Wọ́n ní fá Ìbàdàn kò ní gbonílẹ̀ bí àjòjì. Àpèsúfèrè bẹ̀rẹ̀ kí o tó wọ̀ ọ́ níbi o lè gbé jàre oníhun. Ọmọ Lágẹ̀lú ni yín, ẹ dákun, ẹ jẹ́ kó gbó rọra sinmi. Wọ́n ti ní togun-togun là á kó Ìbàdàn. Ẹ̀yin Ìbàdàn, ẹ̀yin lọ́mọ àrọ́pọ̀tọ́ mọ́pìndà tí pọ̀tà sílẹ̀ kógun ó tó dé. Ìbàdàn là ń bẹ̀ pé má jagun mọ́ tó tún bá nílé wọ ogun. Bàbá wa, mo wá rí, mo forí balẹ̀ o. Àwọn èèyàn ti fẹ́ sọ prógámù yìí di greeting. Òní lábẹ́ bẹ́ẹ̀, mo kí ọ̀rẹ́ mi, brọ́dà mi Saheed Ire. Orí Saheed Ire, ó dúró tán tìjàtìjà tí gbogbo ẹ̀, anything tó bá kọjá tó bá dàbí ẹ̀gbin lára olóyè Mọ́jàsọ́lá, Saheed Ire ti bọ́ síta wípé láyé òun ò ní gbà. Kódà ìjọ kan wà tí Saheed Ire pè mí, ẹ̀gbọ́n mi Wisdom, màá bá yín jà o, màá bá yín jà, kí ló dé, kí ló dé?
Mo ní à Saheed Ire, tẹ́yìn kan bá ń gbé ní gbígbóná, èmi kan gbọ́dọ̀ máa domi tútù sí i. Èmi ò fẹ́ bẹ́ẹ̀ o, ẹ̀yin lè máa ṣe, mo understand bẹ́ẹ̀ ṣe play tí yín. Bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré jíṣẹ́ àwọn àfáà wa, ẹ jẹ́ sáré jíṣẹ́ àwọn àfáà wa. Bàbá wa Sheikh Ọlárẹ̀wájú Àlùfùlání ní kí n kí bàbá wa Sheikh Muyideen Ajani Bello, Sheikh Muyideen Ajani Bello. Mo fẹ́ fi bàbá, àwọn la lè pè ní bàbá bàbá bàbá, àwọn ni bàbá Májàsọ́lá. Tí nǹkan bá le, tá a wá wò wípé ta lè fi mú Ìgbòho, bàbá yìí la máa ń lọ gbà, bàbá yìí la máa ń lọ sádi. Orí olóyè Sunday Igboho, mo pè wọ́n lọ sí ọ̀dọ̀ àfáà kan, Jabalikutu ní Kétu, Mile 12. Ọmọ sọ̀rọ̀ bí Shehu Muyideen báyìí. Ibẹ̀ ní Shehu kí ló ń pè é, bàbá olóyè Sunday Igboho wọ material brown báyìí. Mo wà lẹ́gbẹ̀ẹ́ wọn lọ́jọ́ náà lọ́hùn-ún. Ibẹ̀ ni olóyè tí wọ́n sọ wípé bí àbá jẹ́ èèyàn nílùú, èèyàn gbọ́dọ̀ ní bàbá kan nínú ìlú, wípé bàbá wa Shehu Muyideen Ajani Bello ní bàbá àwọn. Wọ́n bú bàbá yìí lórí ọ̀rẹ́ olóyè Májàsọ́lá. Wọ́n ní bàbá ló gbowó lọ fún àìmọye ohun tójú bàbá yìí rí. Bàbá yóò sì dẹ̀yìn lórí ọ̀rọ̀ Sunday. Kódà kò sí gbogbo ilé tí ilé méjèèjì tẹ́rí tọ́lóyè Májàsọ́lá sí, tí olóyè Májàsọ́lá bá ń kọ́lé kan lọ, bí ò bá gbé gbogbo bàbá wọbẹ̀, tí ò gbé gbogbo àfà wọbẹ̀, yóò gbé bàbá wa Muyideen Ajani Bello débẹ̀. Mi ò mọ bí mo ṣe fẹ́ ṣàdúrà fún bàbá, mi ò mọ bí mo ti fẹ́ gbé àdúrà wọn. Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, gbogbo àdáwọ́lé yín tó ti yọrí sí rere àtàwọn ọmọ yín, Ọlọ́run ò ní fi yín lẹ̀ ńgbà kankan. Bàbá wa Sheikh Muyideen Ajani Bello, onínúure, ẹni re, oníwàáre, olóríire, èèyàn re, ẹni yìí, ẹni ẹ̀yẹ, oníwà pẹ̀lẹ́, oníwà sùúrù, olùkọ́ ńlá, olùkọ́ àgbà, olùkọ́ òdodo. Bàbá Sheikh Muyideen Ajani Bello, Ọlọ́run ò tó ti ń jẹ́ àrí yín nídùnnú tí gbogbo àwọn ọmọ yín lè pè yín lọ́mọ. Ọ̀pọ̀lọpọ̀ bàbá ló wà táwọn ọmọ rẹ̀ ò lè fi tọrọ. Ọlọ́run ò ní bá wa fi yín sílẹ̀ ńgbà kankan. Ẹ kú àdúrótì. Bàbá yìí tún gbéra láti ìlú Ìbàdàn, tún lọ bá olóyè Mọ́jàsọ́lá nílùú Kútọ̀nù. Ìfẹ́ kan náà ló ń sọ̀rọ̀. Bàbá yìí mú olóyè Mọ́jàsọ́lá gẹ́gẹ́ bí ọmọ ni. Tó o bá fẹ́ ríjà olóyè Mọ́jàsọ́lá, dákun ta sí bàbá Muyideen, ọmọ wípé èyí ṣèyàn. Ọlọ́run o tó ti jẹ́ ká mọ rí bàbá lárídùnnú, Ọlọ́run má sọ bàbá dàrí bànújẹ́, má wàá sọ àwọn ọmọ náà díwọ́ táwọn náà rí wa tí wọ́n sọ pé èmi kọ́ mo bí i. Adúpẹ́ lọ́wọ́ wọn o. Lábẹ́ bẹ́ẹ̀, àwọn èèyàn ní ká ṣàdúrà fún wọ́n ní ká ṣàdúrà fún ìyá mi Yorùbá Wuyì, ìyá wa Yorùbá Wuyì. Iṣẹ́ ńlá ni wúmà yẹn ṣe, iṣẹ́ ńlá, iṣẹ́ ńlá ló ṣe. Ó rí àkọ́kọ́, ọmọ Èkó nìyá yìí, ó wá dúró tán débi wípé gbogbo ibi tí Májàsọ́lá bá ń lọ lòun náà ń lọ, àfi tí ò bá rí program ẹni tó bú Májàsọ́lá ni ò ní gbà. Ìgbà míì gan èmi á tún pè é pé Yorùbá Wuyì, ó dẹ ẹjọ́ ẹjọ́ ẹfẹ ní báyìí lẹ̀. And Mr Wisdom, ẹ̀yin lẹ ráyè, ẹ̀yin lẹ ráyè, ẹ̀yin lẹ ráyè, ẹjọ́ èmi á máa pè wọ́n, màá ní Yorùbá Wuyì, ẹjọ́ ẹ̀yin lẹ̀. Ah, èmi ò ráyè òṣì ń tèmi, ẹ̀yin lẹ ráyè òṣì. Màá ní ó dà ẹjọ́. Orí ìfẹ́ kan náà ni o. Ìyá yìí dúró tán, ó dúró tán. Ọlọ́run ò ní fi yín lẹ̀ rárá.
Ò ní fi yín lẹ̀. Ohun tó mí àti ohun tí kì í mí nínú ọ̀rọ̀ yín, Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kàn án. Yorùbáwùyí is a great woman. Bó ṣe wà nílùú òyìnbó tó gbà mí, a ní Mr Wisdom, ṣé ti sọ̀rọ̀ lórí nǹkan báyìí? Máa ní èmi busy, a ní mo ń lọlé, mo gbọ́dọ̀ ṣe program bíi 2 hours lórí ọ̀rọ̀ yẹn. Ìyá yìí lè ṣe program lẹ́ẹ̀mejì, àwa yìí àwọ̀ ò ráyè. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó rí, mò ń fi ẹnu olóyè Mọ́jàsọ́lá, mo fi ń dúpẹ́ lọ́wọ́ yín. Mo tàtàrà bẹ́ẹ̀ náà, mo padà sọ́dọ̀ Yèyé Dára. Yèyé Dára, ẹjá fi Yèyé Dára wé defense wípé gbogbo ohun tó bá bọ̀ jẹ́ ń faragbà fún májà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Yèyé Dára rí. Kò sí bó ṣe lè ga tó gogoro tó, bí Yèyé Dára bá ti rí ọ wípé o ta sí ọ̀dọ̀ olóyè Mọ́jàsọ́lá, kò ní gbà. Ó dúró tán tọkàn tara tẹ̀mítẹ̀mí tẹ̀mítẹ̀mí ló dúró. Ọba tó ti ń pa yín mọ́ kò ní fi yín sílẹ̀ rárá, kò ní fi yín sílẹ̀. Orí lábẹ́ bẹ́ẹ̀, mo kí Kóìkí, ọmọ awúre fàṣẹ banú, ọmọ Ìjẹ̀bú, ọmọ alárẹ̀, ọmọ agbọnrújagun, ọmọ abẹ́rẹ́ òjé ṣàwọ́n, ọmọ afẹgbàsáwo lóde Ṣàngán. Ìran bàbá yín lọ máa dẹrú kiri bí ẹ ń dẹran. Ìjẹ̀bú, ẹ̀yin lọ máa dájì àké, ẹ̀yin lọ máa ọmọ ìmọ̀lẹ́ afẹ̀lẹ̀jà. Yeye ẹ̀ Kóìkí Media, ó níye ebú tẹ́ ẹ gbà, ó níye èpè tẹ́ ẹ gbà, àmọ́ èpè má gbọ̀nrín. Ọlọ́run ò ní fi yín lẹ̀ láéláé. Ó rí, tá a bá dákẹ́ tá a sọ̀rọ̀, amẹni tí ń ṣe tiwa, àmọ́ àwọn tí ń fẹ́ tiwa, àmọ́ àwọn tó dúró tì wá tọkàn. Adúpẹ́ o, adúkẹ̀kẹ́ òkun. Yeye Dára, àjòlẹ́wà orí ó jẹ rẹ́rì òkò kó wá sílé. Àyúlọ àyúbọ̀ báyìí lọ́wọ́ mọ́ yẹnu àtẹ̀pẹ́lẹsẹ̀ ẹ̀ tẹ̀nà. Gúnugún kè kú léwe, kangẹrẹ là á balẹ̀ gúnugún, àkàlà kankan báwọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Ah, Yèyé Dára, ẹ̀ dàgbà, ẹ̀ dògbó, ẹ o, gbogbo yín pátá ni mo kí. Lábẹ́ bẹ́ẹ̀ náà, mo kí Lady K. Lady K, èmi máa ń pè ní Mọ́remí, Mọ́remí Àjàsorò. Mọ́remí ló fẹ̀mí ẹ̀ lélẹ̀. Mọ́remí ló fẹ̀mí ẹ̀ lélẹ̀. Ah! Mọ́remí fẹ̀mí ẹ̀ lélẹ̀. Mọ́remí jẹ́ kí wọ́n móhun lẹ́rú. Fún wọn tó bá mọ̀ tán, Mọ́remí, ọmọ bíbí ìlú Ọ̀fà ní Mọ́remí. Ó wá jẹ́ aya ìyàwó Ọ̀rànyàn. Àwọn ìran Ìgbò wà wá máa kó wọn lẹ́rú lọ́jà Èjìgbò mẹ́kùn. Wà wá máa kó wọn lẹ́rú lọ́jà Èjìgbò mẹ́kùn. Mọ́remí wá fira ẹ̀ lẹ̀ wípé kí wọ́n mọ̀hún lẹ́rú. Wọ́n mú lẹ́rú láti rí àṣírí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n kó Lady K, wọ́n kó lọ sílùú Àbújá. Ìyà tí Lady K rí, òun nìkan lóbìnrin, òun gan ni wọ́n filẹ̀ kẹ́yìn. Níjọ́ tí wọ́n bọ̀ láti ìlú Àbújá, èmi mo lọ pàdé wọn tí mo gbé wọn, òun àti Ládélé. Orí Ọlọ́run ò ní jẹ́ jìyà lásán, Ọlọ́run ò sì ní fi í sílẹ̀. Iwájú iwájú lẹ́wọ̀n máa lọ. Ọkùn Timothy ní kí n mu coke. Lábẹ́ bẹ́ẹ̀ náà, mo kí brọ́dà mi kan, Yorùbá Space TV. Yorùbá Space TV, àwọn náà gbìyànjú, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọ́n pitú, Mẹ́rin tọ́dẹ ń pa nínú igbó. Kódà èmi àti ọkùnrin yìí àríra rí, àmọ́ bí wọ́n bá ti rí information kan, Mr Wisdom, mo ní kí n confirm ni o, how true is it? UK làwọn náà wà, àjòlẹ́wà kórìjẹ rédíò kókó wá sílé. Mo ti dárúkọ ìyá wa Tóyìn Adégbìtẹ́ látàárọ̀. Bẹ́ẹ̀ náà ni mo kí èèyàn méjì kan, Ọmọlúkà àti Bàbá Èkìtì. Bàbá Èkìtì àtọmọlúkà, wọ́n dúró tán. Bàbá Èkìtì yẹn, èèyàn ni wọ́n. Ọmọlúkà, èèyàn ni wọ́n. Orí ire nìrẹ wọ́tọ̀, ire lẹ́ọ̀mọ̀ rí, ẹ ò ní rí báyìí báyìí. Lábẹ́ bẹ́ẹ̀, ẹ tún rán mi létí ẹni tó bá kù. Mo kí brọ́dà mi Àwíkòǹkò. Orí béèyàn bá ṣe aburú kékeré fún ọ tó dùn ọ lónìí, lọ́rọ́ tí kò ti ṣe dáadáa tẹ́lẹ̀. Mo kí wọn o, nítorí àwọn náà fojú gba ọgbẹ́, wọ́n fojú gbèébú. Mo kí wọn dáadáa dáadáa. Bẹ́ẹ̀ náà ni mo kí àbúrò mi Omíyalé, òun náà dúró. Lábẹ́ bẹ́ẹ̀, mo wá kí ẹnìkan mi, Mass B, Mass B, Mass Burial, ọmọ Ẹ̀gbá, ọmọ Níṣàbí, ọmọ Agbòǹgbò Àkàlà, ọmọ àfìpàkọ́ àyàrá gbolẹ̀ ṣúkẹ́ṣúkẹ́, ọmọ Ẹ̀gbá ìgbà gbogbo, ọmọ alákẹ́niyín, ọmọ agbódò lọ́wọ́ ogun, adé orí Ẹ̀gbá ṣẹ̀kẹ̀rẹ̀ olówó ẹyọ àná tòjú tẹ̀rù. Gbogbo ọmọ Ẹ̀gbá lọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé, bó ṣe nílé bó ṣe lóde, ẹ̀yin lọ́mọ akitì paipai ọ̀bọ̀yìnbọ̀yìn oògùn àbàtàbùtù ọlọ́rọ̀ lọ́mọ Ẹ̀gbá, ọmọ ajítọ́wọ́ àlejò bọ́nu, ọmọ aṣípọ̀ ọdẹ, ọmọ apàtí bàbá ìlẹ̀kẹ̀. Mo kí Mass B, mo kí àwọn náà àti gbogbo ẹni tí mi ò rántí dárúkọ. Mo kí ta ló tún kù? Ẹ rí ẹjẹ́ akíntẹ́ni ọmọ ológo. Ó rí tẹ́ni ọmọ ológo mọ̀ dúró. Ìgbà tó di 9 minutes ló ṣinú bí. Kàràkàràgbà tí wọ́n fi mú olóyè Mọ́jàsọ́lá yìí. Tí Tẹ́ni ọmọ ológo bá pè mí, ìmọ̀ sunkún ni. Àwọn kan wà tó ṣe pé nínú ìrìn àjò yìí, ọ̀rọ̀ ní bó ṣe jẹ́ ni. Ah! Ah! Tẹ́ni ọmọ ológo gbìyànjú. Nígbà tí wọ́n kọ́kọ́ kó àwọn tí wọ́n kó yẹn, tí wọ́n kó wọn lọ sí Àbújá, Tẹ́ni ọmọ ológo ra ráìsì àpò 2 àti gàrí. Ó wá gbé fún mi, ó wá fi 10,000 naira sínú ẹ̀ wípé kí n lọ gbé fún àwọn fámílì àwọn tí wọ́n kó. Wàláì tàláì. Àkókò yìí kò tí ì sí pé wọ́n ń gbowó.
Ó ní káwọn family wọn tiẹ̀ máa ró jẹjẹ. Òun ni tí mo bá wo àwọn ọ̀rọ̀ míì gbà míì, kò ń jẹ́ lè sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa, social media nìkan là ń rí, àárí nǹkan míì tó ṣẹlẹ̀ lẹ́yìn. Tẹ́ni gbìyànjú, ó gbìyànjú, ó gbìyànjú. Ẹ̀yin tẹ́ ẹ bá bínú, àwọn tí mo bá dárúkọ, ẹ̀yin lè mọ̀ mọ̀. Ó gbìyànjú. Mo sì kí Òjíṣẹ́ TV, ìyàwó bàbá wa, Yorùbá Space TV, tọkọ-tìyàwó, wọ́n dúró tán, wọ́n dúró tán. Mo sì kí ìyá wa Ẹlẹ́hà TV náà. Jálíbàbà aṣọ́rẹ́ ní, jálíbàbà aṣọ́rẹ́ ní, oríta dé jẹ́líbàbà sí orí náà ò tún rẹrù kẹrù mọ́. Jẹ́líbàbà aṣọ́rẹ́ ní, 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 oríta àwẹ̀ jẹ́líbàbà sí orí náà ò tún rẹrù kẹrù mọ́. Jẹ́líbàbà aṣọ́rẹ́ ní. Mo fi eléyìí, mo fi ń kí Ẹlẹ́hà TV. Ẹlẹ́hà, wọ́n dúró tán, wọ́n dúró tán, wọ́n dúró tán. Mélòó ni mo fẹ́ máa kà nínú eyín Adípèlé? Mo sì kí bàbá mi, Bàbá Confam, Bàbá Confam, ọmọ Bẹ̀nẹ̀ ni wọ́n, àmọ́ wọ́n dúró tán, wọ́n dúró tán. Mo kí àwọn náà, iṣẹ́ ni wọ́n ṣe. Bàbá Confam, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú. Wọ́n sì kí bàbá mi, bàbá Gbàgede Ìmọ̀ ní Ẹ̀gbá lọ́hùn-ún, Ẹ̀gbá ọmọ Lísàbí, ọmọ Gbòǹgbò Àkàlà. Ọba márùn-ún báyìí ní bẹ lóde Ẹ̀gbá Aláké: Oníbàrà ọba ni, Àgùrá ọba ni, Ọ̀ṣìlẹ̀ ọba ni, Olówó Òdùwú ọba ni. Aláké Ẹ̀gbá kọ́ ṣé ń bẹ lálàáfíà ara. Ẹ̀gbọ́n ọmọ olóró lọ́tà tí ń sẹ́yìn orò títí sẹ́tẹ̀ eégún mọ́lú. Mo kí Dr. Zabi, obìnrin bí ọkùnrin. Mo kí Dr. Zabi, obìnrin bí ọkùnrin ni wọ́n. Àwọn náà gbìyànjú gan-an, wọ́n gbìyànjú gan-an ni o. Wọ́n tún gbéra láti ìlú òkèèrè, wọ́n tún lọ kí olóyè Májàsọ́lá nílùú Kútọ̀nù. Mo wá kí bàbá mi, Ààrẹ Almaroof, lára àwọn tá a lè pè nípìnlẹ̀ Yorùbá Nation ni Ààrẹ Almaroof. Orí ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé, ọmọ Àtìbà ajíṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkan ọ̀kan pín sí lọmọ erin tí ń fọláyà gí oko. Ọ̀yọ́ ló ní kánìká sápá, ló ní kágbẹ́sẹ̀ kó yẹ̀yàn. Mo kí yín lálẹ́ di Ọ̀yọ́, òkú Àlàkẹ́ ni yín, ọmọ afògbóràlú tó ọ̀bá mẹ́rin ṣé wò gbóhùn erin ni. Ajísọlá ọmọ àjòwúyọkọ lẹ́nu òkò, ọmọ àtàkà àjàrodò òkú Àlàkẹ́ tẹ̀sán sílẹ̀ wọn ọ̀wọ́ ẹni mọ́. Ajísọlá ọmọ àjòwúyọkọ lẹ́nu àgbààgbà kọ́bi mọ́yẹ̀ nísàlẹ̀ òkò elérèsé ni yín, ọmọ ọ̀mùkúrúrú, ọmọ ọ̀mùkẹ̀rẹ̀ òjòwú ni yín, kò lè hun yín mọ́. Ìran bàbá yín ní jowó ọkọ títìrì méje là á kọ́mọ olúkú ewu ilá tiri lákó, ìkan tiri kan wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀, ikọ́ òkókó tiri ó pẹ́kú, ìwọ́ tiri ó pẹ́já, ọkà bàbà tiri tó lóko èjì ọ̀bọ̀rọ̀ ilé Ọ̀yọ́ oníbọ́mọdé ọ̀bà bàbà jẹun títiri ni kó tiri òkè ni kó tiri kó mọ̀mọ̀ wó mọ́ kó ṣe tọmọ ẹ̀ ní kúdẹ̀kù. Ẹ mo fi yìí, mo fi kí Ààrẹ Almaroof, mo sì kí brọ́dà mi Sheikh Abdulhakeem, comrade, ọmọ ewu ìwírí, ọmọ adálẹ̀gbìn ewùrà, ọmọ ewu ìwírí, ọmọ adálẹ̀gbìn gángan, ọmọ ewu filẹ̀ àmì ewu fọ̀nà àmì ewu ọ̀jẹ̀ fi Àbújá ilé Ìkirè hàn mẹ́nikẹ́ni. Sheikh aláṣẹ Almahdi TV, mo kí ẹ̀yin náà, nǹkan kan ò ní ṣàlàáfíà yín. Ẹ rí, mo kí gbogbo wa pátápátápátá ní tilé toko. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. A ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyùn lọ báyìí, àyùn lọ báyìí, àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà. Gbogbo ẹni tí mo rántí dárúkọ, gbogbo yín mo dúpẹ́ o. Gbogbo ẹni tí mi ò rántí dárúkọ, Àkànbí kì í ṣàfojúdi. Mo ti kí ṣe Abdulhakeem, mo ti kí wọn, ẹ ṣé o, ó dàbọ̀. Àwọn ni mo pè ní ọmọ ewu ìwírí, ọmọ adálẹ̀gbìn ìwúrà, ọmọ adálẹ̀gbìn gángan. Ó dàbọ̀ sà, ó dàbọ̀.
Dàbọ̀ mà, ó dàbọ̀ yẹn ẹ̀gbọ́n, ó dàbọ̀ yẹn àbúrò.